Allahu Akbar. Ẹ lè gbé láti bẹ̀rẹ̀. Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar kabira. A máa fi àsìkò yìí sálámù sí àwọn àlùfáà wa, àwọn khalifa wa, àwọn mukadamu wa, Abdulaziz Fasasi, tí wọ́n ṣíwájú wa nínú fìdáwò tí a fẹ́ ṣe ní òwúrọ̀ yìí. Salamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Wa alaykum salam wa rahmatulahi wa barakatuhu.
To, bismillah, falyatafaddal mashkura.
Tó, a dá ọpẹ́ fún Ọlọ́run, a tọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún aláyé lọ́run Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run kó máa bá Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Òun àtàwọn ìyàwó àtàwọn ọmọ àtàwọn ará ilé rẹ̀ àti gbogbo àwọn sàhábà àti gbogbo àwa tí à ń bẹ ní ojú ọ̀nà lẹ́yìn Ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Pẹ̀lú ẹni tí ó sì máa bẹ ńbẹ̀ náà tí ọjọ́ ìdájọ́ ó fi dé. Lẹ́yìn náà, a kí olóòtú, ẹ kú ètò, ẹ kú bí Ìsìlámù ó ṣe gbérí, ẹ kú bí ó ṣe ní bàjẹ́. Ọlọ́run bá wa kún yín lọ́wọ́ jù báyìí lọ.
Allahumma amin.
Ọba títí ń fún yín ṣe látàná wá lónìí, ẹ̀yin ẹ̀tọ́ Ọlọ́run ní bákan náà, tó bá di ọ̀la, Ọlọ́run ní kó wọn ò ṣe mọ́ o.
Allahumma amin.
Wala la ilaha illallah.
Muhammadu Rasulullah.
Lẹ́yìn náà, a fi àsìkò yìí kí àwọn bàbá wa sílé, àwọn bàbá wa tí a fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn, Sheikh Al-Imam Alhaj Abdallah Idris Alabo Azakawi, kí Ọlọ́run ọba kí ó bá wa ṣe àlékún dárájà wọn, kí Ọlọ́run ọba kó dá ẹ̀mí wọn sí fún wa. Lẹ́yìn náà, gbogbo àwọn àfáà látòkè délẹ̀ láì dá ẹnì kankan sí nítorí àsìkò. Bàbá wa tí wọ́n jẹ́ ìmáàmù Yorùbá, Alhaji wa Saheed Adua, Ọlọ́run bá dákun má ṣe bá dúró tì wọ́n. Lẹ́yìn náà, kí gbogbo àwọn àfáà látòkè délẹ̀, Ọlọ́run kó ṣe àlékún dáadáa fún ẹnì kọ̀ọ̀kan wa.
Àmín.
Lẹ́yìn eléyìí, n tí a ti torí ẹ̀ wà níbí ní àárọ̀ yìí náà ni ìrántí fún gbogbo àwọn tí wọ́n jẹ́ Mùsùlùmí tí wọ́n tán sórí kalimatu la ilaha illallah, ní àwọn tá a mọ̀ àtàwọn tá a mọ̀. Torí bá a ṣe ń sọ̀rọ̀ yìí, kò sẹ́ni tí ò ní òkú lọ́run. Ẹni tí bàbá rẹ̀ ò bá tí kú, ìyá rẹ̀ ti lọ. Ẹni tí ìyá rẹ̀ ò bá tí lọ, bàbá rẹ̀ ti lọ. Ó wá ní bàbá ń bẹ ni, ò ní ìyá ń bẹ ni, ó sá lẹ́gbọ̀n, àbí ó lábúrò, àbí kó níyàwó, àbí kó lọ́kọ, àbí kó tiẹ̀ lálábàágbé àbára àdúgbò.
Allahu Akbar.
Ẹ̀hẹ́n. Ló fa sábàbí tí ó yẹ ká máa rántí wọn ní gbogbo ìgbà. Torí àwọn kan la jọ ṣe ọdún tó kọjá. Tòun ti bí Ọlọ́run bá ṣe kẹ́ wọn tó, Ọlọ́run ò pé kí wọ́n máa bẹ́nu ayé lónìí, Ọlọ́run ti lo ọlá rẹ̀ lórí wọn, wọ́n ti kọjá sọ́dọ̀ Ọlọ́run. Bẹ́ẹ̀ náà ni àwẹ̀ tọdún yìí náà, gbogbo wa náà là ń wò pé ṣé yóò bá wa ń bẹ̀ àbí kò ní bá wa ń bẹ̀. Àwọn kan ti fi kú ṣàgbà gbogbo wa bá a ṣe wà báyìí. Bá a ṣe ń sọ̀rọ̀ yìí gan-an, wọ́n ti ń pa ẹlòmíì, wọ́n ti ń palẹ̀ mọ́.
Allahu Akbar.
Ló fi fa sábàbí ó yẹ ká máa rántí wọn látàrí pé kí Ọlọ́run bá kó bá wa máa ṣe àlékún kẹ́ àtàlékún gẹ̀ fún wọn. Ọ̀pọ̀lọpọ̀ náà ní ń bẹ ní, tí wọ́n ń bẹ níwájú Ọlọ́run tí wọn ò rẹ́ni ṣàdúrà fún wọn. Àmọ́ ìrántí tí olóòtú gbé kalẹ̀ pé láti ṣe fún wọn yìí yóò jẹ́ àǹfààní fún ẹnì kọ̀ọ̀kan wọn. Gbogbo wa bá ṣe ṣe, a bẹ Ọlọ́run. Báwa bá ṣe mọ̀ náà la fẹ́ ṣe. Kọ́lọ́run wọlá bá nu ẹ̀ ṣètò, kọ́lọ́run máa ṣàtẹ́wọ́gbà fún wa.
Àmín.
Gbogbo àwọn tá a bá tọrọ fún náà, Ọlọ́run bá wa kẹ́ gbogbo wọn.
Àmín.
Kọ́lọ́run máa ṣà bá wa gẹ̀ wọ́n.
Àmín.
Gbogbo àwa náà tá a wà nílé, tá a ń gbọ́ wa, kí kálukú ó máa fọkàn rántí Ẹni tóun ní lọ níwájú Ọlọ́run, ọkọ ni, aya ni, bàbá ni, ìyá ni, ẹlòmíì náà ń bẹ bí bá ṣe pé bá ṣe ń ṣe yìí, bá ṣe ń ṣètò lọ́wọ́ yìí náà, kò rántí pé bàbá kan tiẹ̀ ń bẹ ní Wọn kò rántí wọn mọ́.
Kò tiẹ̀ rántí wọn mọ́.
Àmọ́ látàrí eléyìí báyìí ẹlòmíì wọn pé, ah, bàbá mi tiẹ̀ ń bẹ ní wájú Ọlọ́run báyìí. Ọlọ́run á bẹ̀ ọ́. Ìwọ lọba tí ó ní agbára jù. Bẹ́ẹ̀ náà ni ìwọ lọba tí ó jẹ́ ọba aláṣẹ. Gbogbo ohun tí a bá wí láàárọ̀, Ọlọ́run máa ṣe gbà lọ́wọ́ wa.
Àmín.
Ọlọ́run dákun gbà lọ́wọ́ wa.
Àmín.
Ọlá gbólóhùn la ilaha illallah.
Muhammadu
Ọlá Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Láì ní dènà pẹ́nu, a ṣe àwọn azkar bí eríṣi mẹ́ta. Lẹ́yìn náà, a ṣe Suratul Mulku kí Ọlọ́run bá dákun jọ̀ọ́ jàre, máa ṣe tẹ́wọ́ gbà lọ́wọ́ wa.
Àmín.
Wala la hawla wala quwwata illa billahil aliyyil azim. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقلت استغفروا ربكم إنه كان غفارا يرسل السماء عليكم مدرارا ويمددكم بالأموال وبنين ويجعل لكم جنات ويجعل لكم أنهارا. أستغفر الله الله، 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 أستغفر الله الله. اللهم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. الصلاة والسلام عليك يا رسول الله. الصلاة والسلام عليك يا رسول الله. الصلاة والسلام عليك يا رسول الله. الصلاة والسلام
عليك يا رسول الله.
الصلاة والسلام عليك يا رسول الله. الصلاة والسلام عليك يا الصلاة والسلام عليك يا صفي الله.
رسول الله.
الصلاة والسلام عليك يا رسول الصلاة والسلام عليك يا حبيب الله.
الله.
الصلاة والسلام عليك يا رسول الله. الصلاة والسلام عليك يا نبي الله. الصلاة والسلام عليك يا الصلاة والسلام عليك يا رسول الله.
رسول الله.
الصلاة والسلام عليك يا رسول الصلاة والسلام عليك يا رسول الله.
الله.
الصلاة والسلام عليك يا الصلاة والسلام عليك يا رسول الله.
رسول الله.
الصلاة والسلام عليك يا الصلاة والسلام عليك يا رسول الله.
رسول الله.
الصلاة والسلام عليك يا الصلاة والسلام عليك يا رسول الله.
رسول الله.
الصلاة والسلام عليك
يا رسول الله.
الصلاة والسلام عليك يا رسول الله. الصلاة والسلام عليك يا رسول الله. الصلاة والسلام عليك يا رسول الله. الصلاة والسلام عليك يا رسول الله. اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم. شهد الله أنه لا إله إلا هو والملائكة وأولو العلم قائما بالقسط لا إله إلا هو العزيز الحكيم. فاعلموا أنه لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا هو الله، لا إله الله، لا إله إلا هو، لا إله الله، الله،
إله إلا الله، إلا الله، لا إله إلا لا إله
الملك،
لا إله إلا الله، لا إله
القدوس، السلام،
لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله
المؤمن، المهيمن، العزيز، الجبار، المتكبر،
لا إله إلا الله، لا إله إلا الله، لا إله لا إله إلا الله، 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 لا إله إلا الله،
العليم، الحليم، القابض، الجليل، الصمد، اللطيف، المحيي، المميت، الله لا إله إلا هو،
لا إله إلا لا إله إلا الله،
الله الله هو لا إله إلا الله، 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 لا إله لا إله اللطيف،
إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله
الخبير، الرقيب، الحسيب،
لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا لا إله إلا لا إله إلا الله، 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 لا إله
الحبيب، المجيب، العلي، العظيم، الحي، القيوم، الموصي، المبدي، الولي، الرفيع، النافع، المالك، مالك الملك، ذو الجلال والإكرام، إلا هو، لا إله إلا الله، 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 محمد رسول الله صلى الله عليه وسلم. بسم الله الرحمن الرحيم. الله لا إله إلا هو الحي القيوم، لا تأخذه سنة ولا نوم، له ما في السماوات وما في الأرض، من ذا الذي يشفع عنده إلا بإذنه، يعلم ما بين أيديهم وما خلفهم، ولا يحيطون بشيء من علمه إلا بما شاء، وسع كرسيه السماوات والأرض ولا يئوده حفظهما وهو العلي العظيم. بسم الله الرحمن الرحيم. الله لا إله إلا هو الحي القيوم، لا تأخذه سنة ولا نوم، له ما في السماوات وما في الأرض، من ذا الذي يشفع عنده إلا بإذنه، يعلم ما بين أيديهم وما خلفهم، ولا يحيطون بشيء من علمه إلا بما شاء، وسع كرسيه السماوات والأرض ولا يئوده حفظهما وهو العلي العظيم. بسم الله الرحمن الرحيم.
الله لا إله إلا هو الحي القيوم، لا تأخذه سنة ولا نوم، له ما في السماوات وما في الأرض، من ذا الذي يشفع عنده إلا بإذنه، يعلم ما بين أيديهم وما خلفهم، ولا يحيطون بشيء من علمه إلا بما شاء، وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم. بسم الله الرحمن الرحيم. إنا أنزلناه في ليلة القدر، وما أدراك ما ليلة القدر، ليلة القدر خير من ألف شهر، تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر، سلام هي حتى مطلع الفجر. بسم الله الرحمن الرحيم. إنا أنزلناه في ليلة القدر، وما أدراك ما ليلة القدر، ليلة القدر خير من ألف شهر، تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر، سلام هي حتى مطلع الفجر. بسم الله الرحمن الرحيم. إنا أنزلناه في ليلة القدر، وما أدراك ما ليلة القدر، ليلة القدر خير من ألف شهر، تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر، سلام هي حتى مطلع الفجر. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. فروح وريحان وجنات نعيم. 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 بسم الله الرحمن الرحيم. التحيات لله، الزاكيات لله، الطيبات صلوات الله. السلام عليك أيها النبي ورحمة الله وبركاته. السلام علينا وعلى عباد الله الصالحين.
أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. التحيات لله، الزاكيات لله، الطيبات صلوات الله. السلام عليك أيها النبي ورحمة الله وبركاته. السلام علينا وعلى عباد الله الصالحين. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. التحيات لله، الزاكيات لله، الطيبات صلوات لله. السلام عليك أيها النبي ورحمة الله وبركاته. السلام علينا وعلى عباد الله الصالحين. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. الفاتحة. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. آمين. كن فيكون. آمين. سبحان ربك رب العزة عما يصفون. والسلام على المرسلين والحمد لله رب العالمين. Tó, a dá ọpẹ́ fún Ọlọ́run, ọba tí ó ní kí a rí bẹ̀rẹ̀, tó sì ní ká bá débi tí a bá dé. Ọlọ́run ọba náà ni a dá ọpẹ́ fún. Kí Ọlọ́run kó wọlá pé báwa ṣe mọ náà ni a ṣe yìí. Má wọlá, má wo ẹ̀ṣẹ̀ wa Ọlọ́run, má wo àìdá wa. Wọlá inú oṣù tá a wà, kó wọlá bá àánú ẹ̀ ṣe tó. Ọlọ́run ọba dákun, gbogbo èyí tá a ṣe yìí, ládá tá a bá rí ńbẹ̀, gbogbo àwọn òkú wa pátá tó ní wọ́n ti jẹ́ gbogbo òkú mùsùlùmí, lọ́kùnrin wọn, lóbìnrin wọn, lọ́mọdé wọn, lágbàlagbà wọn, àfá ń bẹ́nu wọn, àwọn ìmáàmù ń bẹ́nu wọn, àwọn ìyá wa ń bẹ́ńbẹ̀, àwọn bàbá wa ń bẹ́ńbẹ̀, àwọn ọkọ wa ń bẹ́ńbẹ̀, bẹ́ẹ̀ náà làwọn ìyàwó wa ń bẹ́ńbẹ̀, àwọn ẹ̀gbọ́n wa ń bẹ́ńbẹ̀, àwọn àbúrò wa ń bẹ́ńbẹ̀. Ọlọ́run o, àwa ò rí wọn, ṣùgbọ́n Ọlọ́run bá mọ ipò tẹ́nì kọ̀ọ̀kan wọn wà. Ọlọ́run bá dákun lọ́jọ́ rẹ̀. Gbogbo ẹni tó ti ráàánú Ọlọ́run bá gbà láàrin wọn, Ọlọ́run bá dákun má ṣe ṣàlékún àánú fún wọn. Gbogbo ẹni tó ti Níkẹ́, Ọlọ́run bá dákun má ṣe ṣàlékún kẹ́ fún wọn. Gbogbo àwọn tí wọ́n ti ń rí ìyọ́nú wọ Ọlọ́run ọba, má ṣe bá ṣàlékún ìyọ́nú fún wọn. Gbogbo àwọn tí wọ́n ti ráàánú wọ Ọlọ́run ọba, Ọlọ́run bá dákun má ṣe ṣàlékún àánú fún wọn. Gbogbo àwọn tó wá kù díẹ̀ káàtó, Ọlọ́run bá dákun má ṣe bá ṣàforíjì fún wọn, bá ṣàmójúkò fún wọn, Ọlọ́run bá ṣàánú wọn. Wájú tẹ́nì kọ̀ọ̀kan wọn kọjú sí Ọlọ́run jọ dáa fún wọn. Ẹ̀yìn tẹ́nì kọ̀ọ̀kan wọn filẹ̀, Ọlọ́run bá dákun má jẹ́ kẹ́yìn náà ó bàjẹ́. Wala la ilaha illallah. Gbogbo àwọn náà tá wà nílé tá ń gbọ́ wa, kí kálukú náà máa fọkàn rántí àwọn tóun náà ní bẹ̀ nínú fámìlì ni, lágboolé ni, nínú ìjọ ni, àbí láàrin àdúgbò, àbí nínú mọ́sálásí ni, ní gbogbo àwọn tá a ti jẹ́ alájọṣe tí wọ́n ti kọjá síwájú Ọlọ́run, Ọlọ́run ṣàbà wá kẹ́ gbogbo wọn. Wala la ilaha illallah. Afàsìkò yìí rántí bàbá wa Jamiu, bàbá wa ìmáàmù gbogbo Yorùbá, bàbá wa Muhammad Jamiu Ẹ̀jẹ̀mú, Ọlọ́run ṣàbà kẹ́ bàbá, Ọlọ́run ṣàbà wájú tí wọ́n kọ sí Ọlọ́run jọ dáa fún wọn. Ẹ̀yìn tí wọ́n filẹ̀ Ọlọ́run má bẹ̀yìn náà jẹ́. Wala la ilaha illallah. Gbogbo wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀, bàbá wa Al-Mufassir, bàbá Ìyábọ̀, Ọlọ́run dákun ṣàbà wa kẹ́ wọn, Ọlọ́run ṣàbà wa gẹ̀ wọn. Wala la ilaha illallah. Gbogbo àwọn àfáà wa bẹ́ẹ̀ tí wọ́n ti kọjá síwájú Ọlọ́run, Ọlọ́run dákun ṣàbà wa kẹ́ gbogbo wọn. Kí kálukú wa náà tá ń bẹ ńlé, tá ń gbọ́ wa, ẹ jẹ́ ká fọkàn rántí ẹnì kọ̀ọ̀kan wọn, ká dárúkọ wọn, ká fàdúrà ránṣẹ́ sí wọn. Ọlọ́run dákun jọ̀ọ́ jàre, má ṣàbà múládà àdúrà bá wọn, bá wa ṣe sàárè lábàtà àlìjánnà fún wọn. Wala la ilaha illallah, wala Muhammadu Rasulullah. Ọlọ́run dákun, wọlá ní oṣù tá a wà yìí, Ọlọ́run dákun jọ̀ọ́ jàre, gbogbo àdúrà tá à ń tọrọ fún wọn, Ọlọ́run má ṣà mú bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan wọn. Wala la hawla wala quwwata illa. A fi àsìkò yìí rántí àwọn bàbá wa tí wọ́n jẹ́ bàbá wa àgbà táwọn náà ti kọjá síwájú Ọlọ́run, àti àwọn ìyá wa, àwọn tí wọ́n ń jẹ́ ìyá àti bàbá fún bàbá wa, Sheikh Abdallah Idris Alagbo. Ọlọ́run dákun jọ̀ọ́ jàre, má ṣàbà kẹ́ àwọn bàbá wa, kẹ́ àwọn màmá wa. Bẹ́ẹ̀ náà ni màmá àwọn màmá wa, ìyá Adam, ìyá tiwọn náà àtàwọn òbí wọn ti kọjá síwájú Ọlọ́run, ṣàbà kẹ́ gbogbo wọn. Gbogbo èmi náà tí mò ń sọ̀rọ̀, bàbá ti lọ, Ọlọ́run dákun ṣàbà kẹ́ wọn. La ilaha illallah, wala la hawla. Gbogbo wọn, gbogbo àwọn tí wọ́n ń dá sí ètò, gbogbo àwọn tí wọ́n ń dá sétò Tó jẹ́ pé àwọn ni ò jẹ́ kí irú ètò báyìí ó kọ́wọ́ ọ̀kùn tí wọ́n ti kọjá síwájú Ọlọ́run. Bàbá wa Alhaji wa Lukman Muhammadu Juma ọ̀nà ọpẹ́pọ̀, wọ́n ti kọjá síwájú Ọlọ́run, Ọlọ́run bá kẹ́ wọn. Bàbá wa Muhammadu Rabi Raji, àwọn náà ti kọjá síwájú Ọlọ́run, Ọlọ́run bá kẹ́ wọn. Naam. Bẹ́ẹ̀ ni màmá wa Amina Alaki, Allahu Akbar, Ọlọ́run mọ́ṣá bá wa kẹ́ wọn. Naam. Naam. Alhaja Sala, àwọn náà ti kọjá síwájú Ọlọ́run bá kẹ́ wọn. Àfàsìkò yìí rántí bàbá wa Isa Bello Darussalam, Balógun ẹ̀sìn, Ọlọ́run bá dákun jọ̀ọ́ jàre. Allahu Akbar, Ọlọ́run ṣàbá kẹ́ wọn, Ọlọ́run bá kẹ́ wọn, Ọlọ́run bá kẹ́ wọn, gbogbo wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, lẹ́ni tá a rántí àtẹni tá a rántí, Ọlọ́run mọ̀ wọn, ó sì mọ̀ pò tẹ́nì kọ̀ọ̀kan wọn wà. Ọlọ́run bá dákun ṣàbá kẹ́ wọn, Ọlọ́run bá gẹ̀ wọn, wọlá inú oṣù kẹta wà, wọlá inú pé inú oṣù àánú ni. Ọlọ́run bá dákun jọ̀ọ́ jàre, mọ́ṣà wọlá bẹ́ẹ̀, mọ́ṣà bá ṣe kẹ́ ẹnì kọ̀ọ̀kan wọn. Wọlá gbólóhùn la ilaha illallah, wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Nísìnyí báyìí, a ṣe Suratul Mulku, àmọ́ àfáwà tí ó bá ṣe Suratul Mulku, ọmọdé ni tí ò tí lẹ́ṣẹ̀ kankan lọ́rùn. Ọlọ́run kó bá ṣàlékún àlùbáríkà rẹ̀, Ọlọ́run jẹ́ kí ó dàgbà dáadáa. Àfáwà Muhammad tí wọ́n jẹ́ ọmọ fún bàbá wa, kí Ọlọ́run bá dákun jọ̀ọ́ jàre, kí Ọlọ́run kó bá wa dá alágbà dáadáa. Òun ni ó lídìí wa nínú Suratul Mulku, kí gbogbo wa tá à ń bẹ́ ńlé, tí wọ́n bá ti ń ka Suratul Mulku lọ, kálukú náà wọ́n máa fi ọkàn sí, á sì máa ṣe àmínà. Lẹ́yìn náà, á ka àdúrà tí ó bá wà ní ẹ̀yìn rẹ̀, kí Ọlọ́run bá dákun ṣàgbà fún wa. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Bismillah.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير.
آمين.
الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور.
آمين.
الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فتور.
آمين.
ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا وهو حسير.
آمين.
ولقد زينا السماء الدنيا بمصابيح وجعلناها رجوما للشياطين.
آمين.
وأعتدنا لهم عذاب السعير.
آمين.
وللذين كفروا بربهم عذاب جهنم وبئس المصير.
آمين.
إذا ألقوا فيها سمعوا لها شهيقا وهي تفور.
آمين.
تكاد تميز من الغيظ كلما ألقي فيها فوج
آمين.
سألهم خزنتها ألم يأتكم نذير؟
آمين.
قالوا بلى قد جاءنا نذير.
Ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa ńlé, ẹ máa ṣe àmínà.
فكذبنا وقلنا ما نزل الله من شيء إن أنتم إلا في ضلال كبير.
آمين.
وقالوا لو كنا نسمع أو نعقل ما كنا في أصحاب السعير.
آمين.
فاعترفوا بذنبهم فسحقا لأصحاب السعير.
آمين.
إن الذين يخشون ربهم بالغيب لهم مغفرة وأجر كبير.
آمين.
وأسروا قولكم أو اجهروا به إنه عليم بذات الصدور.
آمين.
ألا يعلم من خلق وهو اللطيف الخبير.
آمين.
هو الذي جعل لكم الأرض ذلولا فامشوا في مناكبها.
آمين.
فامشوا في مناكبها وكلوا من رزقه وإليه النشور.
آمين.
أأمنتم من في السماء أن يخسف بكم الأرض فإذا هي تمور؟
آمين.
أم أمنتم من في السماء أن يرسل عليكم حاسبا أن يرسل عليكم حاسبا فستعلمون كيف نذير.
آمين. آمين.
ولقد كذب الذين من قبلهم فكيف كان نكير.
آمين.
أولم يروا إلى الطير فوقهم صافات ويقبضن ما يمسكهن إلا الرحمن إنه بكل شيء بصير.
آمين.
أمن هذا الذي هو جند لكم ينصركم من دون الرحمن.
Ẹ máa ṣe àmín náà, ìyá àti bàbá wa tẹ́ ń gbọ́ wa nílé.
إن أمن هذا الذي يرزقكم إن أمسك رزقه بل لجوا في عتو ونفور.
آمين.
أفمن يمشي مكبا على وجهه أهدى أمن يمشي سويا على صراط مستقيم.
آمين.
قل هو الذي أنشأكم وجعل لكم السمع والأبصار والأفئدة قليلا ما تشكرون.
آمين.
قل هو الذي ذرأكم في الأرض وإليه تحشرون.
آمين.
ويقولون متى هذا الوعد إن كنتم صادقين.
آمين.
قل إنما العلم عند الله وإنما أنا نذير مبين.
آمين.
فلما رأوه زلفة سيئت وجوه الذين كفروا وقيل هذا الذي كنتم به تدعون. قل أرأيتم إن أهلكني الله ومن معي أو رحمنا فمن يجير الكافرين من عذاب أليم.
آمين. آمين.
قل هو الرحمن آمنا به وعليه توكلنا فستعلمون من هو في ضلال مبين.
آمين.
قل أرأيتم إن أصبح ماؤكم غورا فمن يأتيكم بماء معين.
الله رب العالمين. آمين.
بسم الله الرحمن الرحيم. اللهم
A máa ṣe àmín náà gbogbo ẹ̀yin ìyá àti bàbá wa tẹ́ ń gbọ́ wa nílé. Kí kálukú rántí òkú ẹ̀, má gbàgbé bàbá, má gbàgbé ìyá rẹ̀.
اغفر لهم وارحمهم.
Àmín.
اللهم اغفر لهم وارحمهم.
Gbogbo àwọn òkú wa, Ọlọ́run bá wa kẹ́ wọn, bá wa gẹ̀ wọ́n. Ìyá àti bàbá, ẹ̀gbọ́n, àbúrò, Ọlọ́run bá wa kẹ́ wọn, bá wa gẹ̀ wọ́n.
وبدل
Gbogbo ohun tí ń jẹ́ àṣìṣe wọn, Ọlọ́run bá wa ṣàmójúkò. Gbogbo èyí tí ń jẹ́ ẹ̀ṣẹ̀ wọn, Ọlọ́run bá wa sọ́ di ìdáríjì fún wa.
يا عزيز يا غفار يا رب العالمين.
Ìrẹ́ lọ́ba bí ọba aláforíjì.
يا غفار يا رب العالمين.
Ìwọ lọ́ba tó ṣẹ̀dá gbogbo ayé.
يا عزيز يا غفار يا رب العالمين.
Ọlọ́run mọ́ṣá bá wa wọlá àwọn orúkọ rẹ̀ yìí, Ọlọ́run mọ́ṣá bá wa kẹ́ gbogbo wa.
عاقبتنا في الأمور كلها.
Ọlọ́run ṣàánú gbogbo wa nínú ìgbésí ayé wa.
الدنيا وعذاب الآخرة.
Ọlọ́run ò kó wa yọ níbi ìyà náà, ìyà inú ayé àti ìyà àlùkìyámà.
اللهم وركوعنا
Gbàdúrà wa, gbàrun wa, gbanáfìlà wa, gba sùjádà wa, gba rùkú wa.
اللهم بلغنا ليلة القدر.
Ọlọ́run, Lailatul Qadri ń kalẹ̀kùn wọlé bọ̀. Ọlọ́run bá dákun kà wá kún ẹnì kọ̀ọ̀kan tí ó bá wọn ṣe. Ọlọ́run jẹ́ kan ṣo lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo ohun tí ń jó oore ibẹ̀, Ọlọ́run mọ́ṣá fi lé wa lọ́wọ́. Gbogbo gbígbàdúrà tí ń bẹ ńbẹ̀, Ọlọ́run mọ́ṣá ṣe ní tiwa. Gbogbo kòńgẹ́ oore tí ń bẹ ńbẹ̀, Ọlọ́run bá dákun mọ́ṣá fi wá ṣe. Ọlọ́run má jẹ́ á ṣe lásán. Àmín.
ليلة القدر خير.
Ọlọ́run wọlá súrà yìí, Ọlọ́run bá dákun, gbogbo ẹnìkọ̀ọ̀kan wa, gbogbo ìjírẹ̀bẹ̀ wa nínú oṣù yìí, pàápàá nínú Lailatul Qadr, Ọlọ́run bá dákun mọ́ṣá gbàdúrà ẹnìkọ̀ọ̀kan wa, kó ṣàánú wa. Wọlá apá rántí àwọn òkú wa, Ọlọ́run mọ́ṣá rántí àwa náà. Ọlọ́run ò ṣàforíjì fún gbogbo wa tá à ń bẹ nú ayé ká tó padà sọ́dọ̀ wọ Ọlọ́run, àti gbogbo àwọn ọmọ ìyá wa tí wọ́n ti kọjá sọ́dọ̀ wọ Ọlọ́run.
Àti gbogbo àwọn tí wọ́n ti lọ lórí ìmánì àti lórí ìgbàgbọ́, Ọlọ́run bá dáhùn ṣàbá kẹ́ gbogbo wọn. Ọlọ́run ò kẹ́ wa nínú ayé, ìkẹ́ ìtayé Ọlọ́run ṣà ṣe fún wa, ìkẹ́ tàlìkìyámọ̀ Ọlọ́run ṣe fún wa. Ọlọ́run kó wa yọ níbi ìyà náà. Ọlọ́run má jẹ́ á tọ́ná o, má jẹ́ á wọná. Ọlọ́run la ilaha illallah. Ọlọ́run o, ànílẹ̀ kan sí oore tayé àti tàlìkìyámọ̀ Ọlọ́run má ṣà ṣe fún wa. Má jẹ́ á wáyé asán, má jẹ́ á bá wọn fọwọ́ tì í. Ọlá agbára rẹ, ọlá àṣẹ rẹ, ibi tọ́rọ̀ ẹnìkọ̀ọ̀kan wá kù sí, Ọlọ́run má ṣà mójútó. Bá wa kẹ́ ànábì àtàwọn aráalé rẹ̀ àtàwọn àyàwó rẹ̀. Ọlá la hawla wala quwwata illa billah. Amina. Ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Ala amina. Allahu yarhamuhum, Allahu yukrimuhum, Allahu yab'asuhum fi ahsani suwari. Allahu yarhamuhum. Wọ́n náà wí fún bàbá àti ìyá rẹ̀. Bọ́bá rò kó lẹ́nìkan bẹ̀, gbogbo òkú mùsùlùmí, ọ̀wọ́ náà wí kọ́lọ̀ múládẹ̀ bá gbogbo wọn. Allahu yarhamuhum, Allahu yukrimuhum, Allahu yab'asuhum fi ahsani. Ẹni ọ̀rẹ́ ni tọrọ fún, ẹni ọ̀rẹ́ ni tọrọ fún. Ọlọ́mọ ẹni tó ṣe pé àwọn ti gbàgbé wọn, ọlọ́mọ dákun jọ̀ọ́ jàre. Ẹ wọlá ní oṣù tá a wà yìí, wọlá ní oṣù kẹ́, wọlá ní oṣù àforíjì, ọlọ́mọ ṣàbá ṣàmójúkò fún wọn, ṣàforíjì fún wọn, bá wa ṣàánú wọn, ṣe sàárè lábàtà àlùjánnà fún wọn. Wáyé tẹ́nì kọ̀ọ̀kan wọn kọjú sọ́lọ́run jọ́ dá o, ẹ̀yìn tí wọ́n filẹ̀ Ọlọ́run mọ́ bẹ̀yìn náà jẹ́. Ọlá la ilaha illallah, ọlá Qur'anil Karim, ọlá la hawla wala quwwata illa billah. Àmín.
الله يبعثه
في أحسن صور. اللهم ربنا تقبل منا إنك أنت السميع العليم. اللهم ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. اللهم ربنا أتمم لنا نورنا واغفر لنا إنك على كل شيء قدير. اللهم صل على سيدنا محمد صلاة تنجينا بها من جميع الأهوال والآفات، وتقضي لنا بها من جميع السيئات، وترفعنا بها عندك أعلى درجات، وتبلغنا بها أقصى الغايات من جميع الخيرات في الحياة وبعد الممات. وصلى الله على سيدنا محمد وعلى آله وصحبه وسلم تسليما. سبحان ربك رب العزة عما يصفون، والسلام على المرسلين، والحمد لله رب العالمين.
Allahu Akbar. A kí àwọn àlùfáà wa tí wọ́n ṣíwájú wa nínú fìdáwò tí a ṣe lónìí. Wọ́n mọ̀ pé omi ẹkún ó ti gun ẹlòmíì nulẹ̀. Àwọn tí wọ́n ń dá sétò, tí wọ́n ránṣẹ́ Ọlọ́run lọ́wọ́ pẹ̀lú gbogbo agbára tọ́lọ́run fún wọn lọ́nà yòówù tí wọ́n fi ń gbá dà sí, tí wọ́n fi ń dá sí. Inú ẹlòmíì mọ̀ dùn lé pé, ah, èmi mo wà nínú ọkọ̀ oríire báyìí tí ń ṣàǹfààní fáwọn èèyàn báyìí. Ah, èmi náà wù nípìnú àwọn ohun tí wọ́n ń ṣe ń bí. Ẹlòmíì inú yóò máa gba commission báyìí, inú mọ̀ dùn.
Dáadáa.
Bẹ́ẹ̀ ṣe wọ́n ń gba commission lójú ayé yìí lọ́wọ́lọ́wọ́, ẹ rántí pé àwọn kan lájọ pinlẹ̀ ètò yìí tí wọ́n ti lọ, àwọn wọn ń dárúkọ wọn lọ́kọ̀ọ̀kan, wọ́n pọ̀ rẹpẹtẹ bẹ́ẹ̀.
Wọ́n pọ̀ tá a lè dákọ̀ wọn.
Ẹ wá wò wọ́n lónìí, ẹ bá ṣe tún rántí wọn torí dáadáa tí wọ́n ṣe, gbogbo ilé tí wọ́n kọ́ àrántí ẹ̀ mọ́, mọ́tò tí wọ́n ní ti gbó sórí ìdúró ń bẹ̀, gbogbo àti ẹ̀rọ kankan, àmọ́ iṣẹ́ dáadáa tí wọ́n ṣe yìí, ọmọ wọn míì tí bá ń bẹnu lé yóò kàn ní, ah, bàbá mi ni wọ́n dárúkọ yẹn, ó rí dáadáa tí bàbá rẹ̀ ṣe ni òun ni wọ́n ṣe kalẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Gbogbo èyí tẹ̀sí ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí náà, Ọlọ́run dákun kó jẹ́ kẹ́ lè rí ṣe dáròjẹ́ náà. Akẹ́ àwọn àfáà wa tí wọ́n tukọ̀ wa, tí wọ́n tukọ̀ wa, tí wọ́n tukọ̀ wa, tó ń bá wà débi tí a wà dé yìí pẹ̀lú ògo Ọlọ́run àtẹ̀mí àtẹ̀yìn tá a jọ ń bẹnu lé, ẹ àjọ wa ọkọ̀ yìí tó kù lẹ́nu bí ìṣẹ́jú bíi mélòó kó tó di pé a ṣì gàba, èyí ò ní pé kó tó di pé a dìde kò ní orí ètò yìí. Ẹ jẹ́ kí a dá tọ́mì kanu méje lójú ara wa àtẹ̀mí àtẹ̀yìn láti ṣàdúrà fún àwọn òkú wa. Èyí tí ẹ̀yin náà bá ní lẹ́nu, ẹ̀yin náà ṣe é ní òwúrọ̀ yìí, kí Ọlọ́run dákun kó bá wa gba àbọ̀ wọn. Ǹjẹ́ láàárín ìṣẹ́jú kan sí kejì, a tún padà bọ̀ wá ní orí àtẹ́gùn. Ẹ ṣé, ẹ máa wà ká lọ.
Tí mo bá rántí bẹ́rù ṣe máa ń bèmí náà lójoojúmọ́. Ẹ̀ làwọn kan ṣe máa ń rò pé bóyá ambassador Àkànní Elétí Ọ̀fẹ́ ó dìdìrìn. Ẹlòmíà máa fi àgọ̀ lọ̀ mí, ẹlòmíà ló tutù kò tiẹ̀ fẹ́ wàhálà. Gbogbo ohun tí mi mọ̀ rántí lélẹ́yìí pé ìjọ tó bá délẹ̀, mo tó mo tó, mo lágbára, mo gbọ́n, mo ní làákàyè, èmi nìkan ni, àfèmi àfèmi, bí ò bá sí mi kò sí lágbájá. Ìjọba délẹ̀, ó tán nù. Ohun tó mú mi tẹ́mi fi gọ̀nù ayé nù. Ohun tó mú mi tí mo máa fi ń wora mi pé òun jẹ́ nǹkan kan nù. Ohun tó mú tó jẹ́ pé ọmọdé lè gùn mí lórí mọ́lẹ̀, káká àgbà tẹ̀ mí lórí, kẹ́ni tó ọ̀tọ̀ yàn kó gbá ọ síbí. Ohun tẹ́mi mọ̀ rántí inú ayé nù pé ibi àìjẹ́ nǹkan la ti wá, ibi àìjẹ́ nǹkan la padà sí. Kí ni fáàrí wa táwọn bá bínú? Lágbájá sọ̀rọ̀ sí mi, tàbí sọ̀rọ̀ sí mi, ó ṣe jẹ́rù mi ni wọ́n sọ̀rọ̀ sí, ó ṣe jẹ́rù mi ni wọ́n rí fín. Ẹ jẹ́ á ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ nínú ayé. Ẹ jẹ́ lọ sẹ́ka kéde òpolówó ọjà láàrin ìṣẹ́jú kan, mo padà bọ̀ wá. Ẹ̀yin náà ẹ bá wa ṣe kúrò aláwọ̀, ẹ fọkàn balẹ̀. Iye ẹ̀yin tó lọ́wọ́ bá kàkún lóòrọ̀ yìí náà ni ètò yìí fìdáwò la fi ṣe. Àmọ́ mo mọ̀ pé bó tilẹ̀ wù kó rí, Ọlọ́run fa àwọn méjì mẹ́ta kan láàyè láti jẹ́ kó bá wọn. Gbogbo ẹni tẹ́ tí ń pè wá, ẹ dákun, ìṣẹ́jú 2 ká lọ sẹ́ka kéde òpolówó ọjà. Wọ́n bọ̀ wọ́n dé, ẹ bá ká lọ.
Tó ǹjẹ́ àti máa fàyà àsìkò yìí sọ fún yín gbogbo wa pátá pátá pátápátá pátá, ẹ jẹ́ kí a rí i pé a gbìyànjú ní ọjọ́ Sunday tó ń bọ̀ yìí, ọjọ́ Sunday tó ń bọ̀ yìí ní àdúgbò Àdìdó gọọmẹ̀ntì Yọ́kọ́í lọ́hùn-ún, ní ibi tí a ti máa ń náǹfààní láti máa sọ Àlùkùránì kalẹ̀ ní gbogbo inú àwẹ̀. Láti bí ọdún mélòó sẹ́yìn, ẹ̀ẹ̀mẹrin ni wọ́n máa ń sọ Kùránì kalẹ̀, ṣùgbọ́n nítorí àwọn kòrónà tó wáyé ọdún bíi 2 tó kọjá lọ, kò ànáfààní àti ṣèyún. Àmọ́ lọ́dún yìí pẹ̀lú ògo Ọlọ́run, Kùránì yẹn kan náà ni ó wáyé ní àdúgbò Àdúgbò ní Yọ́kọ́í, ní Zawiyatu Nur Muhammad tó bẹ ní àdúgbò Yọ́kọ́í ní ọjọ́ Sunday tó ń bọ̀ yìí. Alukurani shifa'un lil mu'min, ìwòsàn ló jẹ́ fún àwa mùmìnì. Ẹ dákun, bá a ṣe ń ké tó yìí, tá à ń wí tó yìí, ẹlòmíì kò tiẹ̀, ẹlòmíì ò ti gbà kó, ẹlòmíì ó rò kó òun ó sọ sáyé ni, ẹlòmíì ti rò kó òun ó sọ sáyé. Wọ́n kéde wáàsí, òòrí wáàsí lọ, wọ́n kéde ìjókòó àdúrà, òòrí kọ̀kọ́ ṣe. Kùránì ni wọ́n tún ká tún kéde ẹ̀ fún yín yìí. Ẹlòmíì wáàsí nọ́sífàtì bọmọ lọ́wọ́, wáàsí sùmùràtù lùmùnú bọmọ lọ́wọ́, Kùránì ìjókòó la tún kéde ẹ̀ fún yín yìí ní Nur Muhammad ní Yọ́kọ́í. Ẹ má jẹ́ kí eléyìí ó tún bọmọ ẹ lọ́wọ́, ẹ má jẹ́ kí gbogbo àwọn nǹkan wọ̀nyí kó máa bọ́mọ wa lọ́wọ́. Ọjọ́ Sunday ni láti aago 8 àárọ̀ náà ni ìjókòó Alukurani yóò ti wáyé. Odidi Alukurani wọ́n sì ké. Ẹ jẹ́ ká jọ fi Alukurani ká fi bí Ọlọ́run, torí kò sí ohun tá a fi Alukurani ṣe tọ́lọ́run ò ní dá wa lóhùn lórí ẹ̀. Ẹ jẹ́ kémi àti àtọmọ àtìyàwó, ẹ jẹ́ ká túyẹ́ ká túyẹ́ ká jáde, ká jáde, torí Sunday yìí náà ló ṣeé ṣe tó jẹ́ pé òun náà ni ó kẹ́yìn inú Ramadan tí a wà yìí, kí ìwọ náà kò tiẹ̀ rí kankan ṣe, kò rí ládàá kankan gbà, o lè ké Kùránì, o lè ka Kùránì, wà níbi táwọn èèyàn ti jókòó, bóyá lòun lè wọlá ọmọ kékeré láàrin wa, ó lè wọlé ẹni tí inú ẹ̀ ń dùn sí, kó gbàdúrà wa. Ìjọ Sunday tó ń bọ̀ yìí ní àdúgbò Yọ́kọ́í ní Nur Muhammad, ibẹ̀ náà ni a ti fẹ́ sọ Àlùkùránì kalẹ̀ ní ọjọ́ Sunday tó ń bọ̀ yìí láago 8. Kọ́lọ́ máa yọ èmi àti yín sẹ́yìn. Ọlọ́run bá láàánú kó ka èmi àti yín kún. Ojú òpó wa ti sílẹ̀ ní òwúrọ̀ yìí fún ẹ̀yin tí fẹ́ náǹfààní láti bá wa pé 92 03 60 31 97 24 26 26. Ǹjẹ́ gbogbo wa lọ́la ní òkú lọ́run, ìwọ náà wọlé kí a bẹ̀rẹ̀ kí wọ́n ṣàdúrà fáwọn òkú tiẹ̀ náà lọ́run, kájọ ṣàdúrà fáwọn òkú ọpọ́n ṣe ń ṣe bọ̀ láti àtẹ̀yìnwá. 92 03 60 31 97 24 26 26 náà ní ojú òpó. Ẹ̀yin gbogbo àwọn tí wọ́n ti lọ nínú àwọn tí wọ́n ràn ètò yìí lọ́wọ́, tá a bá ní kí n máa dárúkọ orúkọ wọn pọ̀, kí orúkọ wọn pọ̀, kí ràn wá lọ́wọ́ ká fi ṣe kúrò láwọn fún gbogbo wọn, wọ́n pọ̀ rẹpẹtẹ. Torí tá a bá ní ká máa kà wọ́n, wọ́n pọ̀. Àwọn àwọn tí wọ́n lórúkọ là ń rí. Àwọn kan ń bẹ tó yẹ pé wọn ò fi bẹ́ẹ̀ lórúkọ. Ìyá kan tiẹ̀ ń bẹ tó jẹ́ pé orí àárẹ̀ nìyá yẹn wà, ikú wọlé tọ̀ báyìí. Ìyá yẹn mo dẹ̀ ti gbé àpò òwe fún gbà náà. Ìyá yẹn bá rántí pé, ah, àpò òwe tí Aláàjì ilé tí o fẹ́ fún un, òun àti ìdápò òwe padà. Ó wá ń sọ fọ́kọ wọn pé ẹ dákun.